Gbọ́láhàn, jọ, kí ló tún fẹ́? Kí ló tó ń disturb mi kiri? Kí ló tún fẹ́?
Oyin, ẹ kí lè tó wá le jù báyìí, ò dẹ̀ tújú ká. Ojú ẹ le náà. Ẹ tí mo ṣe pé tí mo ní pé kó wá and all of that nìkan, I didn't expect you to do your face like this. At least wá tiẹ̀ jẹ́ kójú yẹn wálẹ̀ díẹ̀, wá tiẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Jọ, ṣé wàá dá mi lóhùn? Kí ni nǹkan tó fẹ́ pàtó?
I know it's normal for you to feel this way. Yeah, I'm not gonna blame you for how you are reacting. It's normal you react this way. Ẹlẹ́ran ara ní ẹ̀, ṣé nǹkan tí mò ń sọ yẹ? But then, ó ń ṣe pé fault tèmi náà ni. It's just the situation of things and it's beyond me. So torí ẹ̀ ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀, but eléyìí tí mo fẹ́ rí ẹ fún yìí tí mo ṣe ní pé kó yọjú sí mi bí, ṣé nǹkan tí mò ń sọ yìí ẹ. Ọmọ èmi kan, ìgbà tí mò ń process ọ̀rọ̀ yẹn ní mind mi, tí mo dẹ̀ ń process ẹ̀ lórí mi, ọmọ, I'm like, "Gbọ́láhàn, ṣé sórí ẹ pé ṣá? Like, ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, ṣé ó gba ẹnu ẹ̀? Ṣé ọ̀rọ̀ rúnrún kọ́ ni?" But then again, come to think of it, I'm just like, ah, kò sí bí ọ̀rọ̀ ṣe lè heavy tó, a lè fọ̀bẹ gé, a máa sọ náà ni. Ṣé nǹkan tí mò ń sọ yẹn? So nǹkan tí mò ń try láti sọ ni pé jẹ́ ká ṣe lè for the last time, just like bá ṣe máa ń ṣe tàwọn tàtẹ̀yìn wa. And this time around, shop mọ́mísí ẹ̀ tó ń wò yẹn, mo máa expand ẹ̀. And ìwọ náà lélẹ́yìí, mo máa kọ́kọ́ ju ₦1 million sí account ẹ̀. And ìwọ àtàbúrò ọ̀rọ̀ schooling yìí, I'll take full responsibilities for that.
Mo láyé